Ìdí eléyìí. Ṣé wàá rí ìgbà tá a fẹ́ ṣèyàwó àkọ́bí mi lọ́kùnrin tó láti ṣe kankan dá lọ́dún 12 ká tó ṣe ìta sí ìjòyè èyí tá a sọ lóko àbáwá àgbà tí ó kọ̀ ní bàlá. Kó tó wá dìgbà wọn, bàbá wa ìmọ̀ọ́mọ́ àgbà wa wá sẹ́kọ̀ọ́, wọ́n wá ṣàtúnṣe láàrin mi pẹ̀lú ọmọ ìyá mi wà lálẹ́ rẹ̀ kí wọ́n àṣírà. Ọ̀rọ̀ náà sì tán. Wọ́n là ń jọ tá a lọ ọ̀dọ̀ fẹ́ Suleiman bá a ṣe kó mẹ́ẹ̀ adarí sí adésọ̀kan ni lọ́dọ̀ àwọn ìyá wa. Inú màmá dùn, wọ́n sì bọ́ọ̀lẹ̀ láti rí bẹ́ẹ̀ wọ́n jòkó lẹ́lẹ̀. Àdúrà láwò. Ah! Ó tún wọnú lẹ́yìn padà níwọ̀n tá àrẹ yìí kàfi wọ́ bí wọ́n ṣe dùn. Màmá ń sunkún ni màmá wa tó bí rẹ̀ kí làṣà. Bẹ́ẹ̀ náà wá ní ìyá tèmi náà sunkún lé. Torí pé ọ̀rọ̀ tí ṣẹlẹ̀ yóò yẹ lómi. Ìwà parí rẹ̀ síbi tó yẹ yé lónìí. Màmá náà sunkún. Ṣé nígbà mo lọ́dọ̀ rẹ̀ kí ìbù náà tí mo lọ lè kí? Ṣé bí náà tún sọ ní pé káàsì náà láwọn tó wọ́ ara rẹ̀ lẹ́ẹ̀lẹ́rẹ̀ kejì? Ẹ̀yin náà ń sọ fáwọn èèyàn pé kí mo wá lọ́bẹ̀. Ó ti fẹ́ lọ lè wọ́ ara rẹ̀ lẹ́ẹ̀lẹ́rẹ̀ kejì pé ànábì ní kò tọ́ kéjì ó sọ mùsùlùmí kan nù òun kan náà lẹ́ẹ̀mejì. Nítorí ṣe lákòókò tí ó gbé kí ni tó wá lọ. Lẹ́kìbù wa wá bí ìyàwó ọmọ mi. Ó sì wá fẹ́yẹ́yẹ́ àjọṣe wòlímà ni, àjọṣe ìsẹ́sà ni, àjọjò kó bá àjọjọ tó ni. Kí ló tún kù? Ọlọ́run wá bu ìyàwó náà lọ́mọ.
Alhamdulillah.
Mo wá jòkó pẹ̀lú àwọn ọmọ ìyá mi àtàwọn bàbá mi àtàwọn tó ń sàláàtì. Mo wá ní kò ìjẹ́ ìfìmọ̀ pé ọ̀rọ̀ yìí tán lẹ́nu èmi yányá lẹ́kìbù gẹ́gẹ́ mo fẹ́ kó wá sí wá sí. Àwa sọ nínú ilé ọ̀dọ̀ mi nílọrin ní sáìtì. Wọ́n wá pé tẹ̀lé ẹni ọlọ́wọ̀n òjò pé bọ́ọ̀lù. Àyíkó yìí wọ́n ló pè pé wọ́n bá bọ́ ọmọ. Làtí wọn àtúntò kẹrin àyíkó tó ìwà fìfọ́n náà sẹ́sì ni pé lẹ́kìbù lóun wà nínú ìgbà kan lọ́wọ́ òun ò lè láǹfààní àti wá o. Ìwà aláìtó ìlú wa ní à bó bá rí bẹ́ẹ̀ ẹja ń búbé mo ní kò ṣe tó jọ àfẹ́ búbé. Ìdí òsì dá fẹ́ ó nídìí wọ́n làwọn lè fẹ́ lòmíì. Àmọ́ òun èmi ò fẹ́ kó wá sọ̀rọ̀ lọ́dọ̀ mi. Kò sọ bẹ́ẹ̀ àìpé nígbà ní mo lè fọwọ́ kù. Lẹ́kí mo bínú èmi náà bínú ó tún wá dídọ̀ kó ma láti bá lọ́mọ mi kọ́ ní mo bá jí wá bá mi gbé kò owó wà láti fẹ́ ní sí o ₦50,000. Lẹ́kí ìbùdó àsìlámù ló sẹ́ndì ẹ̀ sí òkú wọ́n máa lò. Olùsọ fún òkú ẹ̀ bá ọ̀rọ̀ lẹ́kí mo tó sẹ́ndì owó fún ọmọ rẹ̀. Kílẹ̀ ń wá ká dọ̀tá sí, kílẹ̀ ń wá ká máa jà sí. Àwa sì gbogbo eléyìí wọn lọ, bàbá wa kú. Nígbà bàbá kú, àwọn èèyàn kí mi, àwọn èèyàn wá. Ó dàbí ìgbà ẹ̀kọ́ bá ló kú ni. Sẹ́mi ni àbọ́lọ́, àlùbáríkà yìí máa gbogbo àwọn àgbàlagbà ni. Èmi ò kúrọ́ mọ́yà. Mo wá sọ fún àwọn àlùsọ́ọ̀lì yìí ẹ̀múna. Mo mà rẹ́ mà lónìí, àbá Adáhùn Sàláàtì rẹ̀ kí Ibrahim ó ti kí mi nísìnyí, ọ̀rọ̀ ló wọ̀ yọdún náà. Àmọ́ pè mí tó kí mi o, ibi ẹ̀pẹ̀lẹ́ ti bàbá kọ́ lòun náà bá wá. Mo ní wàláhì gbogbo tó sì wà lẹ́nu ní gbogbo ti ṣe bá ti ṣe pẹ̀lú ara wa, ó lè tẹ́lẹ̀ lè ní. A sì fi kọ́gáàmù. Èmi mo kọ́kọ́ mẹ́sàn-án rẹ̀ Nàkíbù Àsìláàfì. Wọ́n sì rà kò sí ilé wà ní Túbà, wọ́n lọ sí ọ̀dọ̀ àwọn nílẹ̀ Málì lọ́dọ̀ àwọn bámbá. Ètò fàáfà fi fún Nàkíbù ní prógrámù ni. Mo fi kí wọ́n gbọ́ wájú rẹ̀ sí òkúta fún wọn lẹ́jọ́ kan. Ọ̀tẹ̀ ti wá, àwọn mìíràn ti wá. Adájọ́ tí Nàkíbù dé, bẹ́ẹ̀ bá wọn tẹ́ fi pamọ́ kó mẹ́rin ó máa wá. Wàláhù yà lámù ní mùsùlùmí àmì ní mùsùlùmí. Ẹni tí ń bá àjà tẹni tí kò sí ọlọ́run mà. Bí ó ṣe dé wàrà tí wọ́n kí bẹ́ẹ̀ káàbọ̀ káàbọ̀ kúrè. Bẹ́ẹ̀ ká sọ yóò bá nínú àwọn tó jẹ́ tiwa náà. Tá a fọkàn sí táwọn tá a fọkàn balẹ̀ sí ó tó kàn sí. Lórí àá tọ̀ ní ẹ lọ gbọdọ̀ fún torí ìlú lu wọn lù yìí o. Tọ̀ àwọn èèyàn yìí tí bàbá rẹ̀ kú yìí sí. Tí tó bá lọ sí pankẹ́rẹ́ kọ́ ni wọ́n lù yí báyìí. Lẹ́kí butu wá wá pẹ̀lú bẹ́ẹ̀ náà. Ebi wọn fẹ́ sọ kalẹ̀ sí méjì ni tí wọ́n á sọ wá sí láàrin ìṣẹ́jú 10 kẹyọ náà ni. Òun ni pé Bàbá tó bí ìyá mi, òun ni wọ́n ń pè lábẹ̀rẹ̀ kábìrì dásàsà tí jẹ́ wọ́n pè ní bàálù Kánò, tó gbọ́dọ̀ fún pé Kánò. Òun ló sì mú àfáǹdá lọ́ọ̀lẹ́ kó ọlọ́dọ̀ sí wa bàkàtì. Wọ́n pè ní sàṣà àbẹ̀rẹ̀ kábìrì ìdásàsà, bàbá Òṣogbo, òun náà bàálù Kánò. Ìyá tó wá bí mọ̀lánà Asadu Usud àti Nàkíbù Asraf àti ìyá wa mọ̀lánà sọ̀rọ̀ sáàsìlì àti ìyá àmírù Jésì, òun ni wọ́n pè wọ́n ní ìyá Sẹ́wù àti bàbá òun, ìyá kan bàbá kan ló bí wọn. Kí ẹ má bá fi kára wá sí, ìyá kan bàbá kan ló bí bàbá tó bí ìyá mi ó gbọ́sẹ̀ àti bàbá tó bí ìyá Nàkíbù, ìyá tó bí Nàkíbù Asrafi àná àti Asadu Usudi àti ìyá wa mọ̀lánà sọ̀rọ̀ sáàsìlì àti ìyá àmírù Jésì àtàwọn yòókù wọn, ìyá kan bàbá kan pẹ̀lú bàbá tó bí ìyá mi. Ìyá mi wá ń sunkún ìfowópamọ́ alọ̀rọ̀ sí i. Ìgbẹ́ á ìdá tí àwọn kan wá ní ọmọ ọmọ sàṣà tèmi gbọ́mọ rẹ̀ yìí tí mi bẹ láyé tí jẹ́ bàbá Òṣogbo kí wọ́n lọ́wọ́ pẹ̀lú ọmọ ọmọ ìyá Séwù ni wọ́n ń jà. Tó wọn bá kú kí òun fi jẹ́ bàbá wọn bàbá ọkọ̀ wọn lè bá. Tọ́lá rí bẹ́ẹ̀.
هذا بيان للناس وهدى وموعظة للمتقين ولا تحزنوا وأنتم الأعلون إن كنتم.
Ìyá tó bí mi lọ sọ pé tó ń bá kú àtẹ̀jọ́ àfihàn kí ìwà gbọdọ̀ débi kú.
وأنتم الأعلون إن كنتم مؤمنين.
Ẹsẹ̀ sí àwọn ọmọ èyí ní Ọlọ́run o.
وأنتم الأعلون إن كنتم مؤمنين.
Ẹsẹ̀ sì pẹ̀lú Ọlọ́run. Pẹ̀lú Ọlọ́run yìí ló pàdé pẹ̀lú Ọlọ́run. Débi pé mo ṣàdúrà fún àníbàmú ìdí pé ẹni ó bá ló kú ló kú tirẹ̀tirẹ̀. Sẹ́ni ò sínú rẹ̀ sàlájì. Bí àsọ̀rọ̀ ẹ̀ nìkan, ó ní sẹ́ ẹni tó gbé lọ sí platform ní sọ́wọ́n fẹ́ kó fún mi. Bí mo ti wá tọrọ òun náà, ó tọrọ fún ẹ kí ìgbà àṣìláṣẹ ló bá ní kó kú, ó tọ̀ wọ́n kú tirẹ̀tirẹ̀. Wọ́n dà nígbà tẹ ìyẹ̀wò náà, ẹni ó bá ní ó kú, ó tọ̀ wọ́n kú tirẹ̀tirẹ̀. Àdìbàmú ìdí ẹni ó bá ní ó kú, ó tọ̀ wọ́n kú tirẹ̀tirẹ̀. Ẹni ó bá ní kí Ibrahim ẹlẹ́gbọ̀dọ̀ tó kú, ó tọ̀ wọ́n kú tirẹ̀tirẹ̀. Òun làlàyé tí mo fẹ́ ṣe. Gbogbo ẹ̀yin tẹ́ gbọ́ kì lọ ni. Ẹ tún fẹ́ yìí náà ká ẹ tún gbé lọ sí pílàfọ́ọ̀mù ló bá wù yẹn gbé lọ. Bẹ́ẹ̀ yóò bá jẹ ìdè kò ní kú bí. Ọlọ́run ní tẹ́tẹ́ mi ṣe yìí ní táwọn àgbàlagbà ṣe kó má bàjẹ́ ni. Èsì tó do mùnàbìkì ìgbà ọ̀pọ̀ lọ́dẹ̀ nìkan. Àbẹ́fẹ́lẹ́ ní pé bẹ́ẹ̀ yóò rẹ̀ ń bá péjọ tẹ́ ń ṣe pèlè ní tẹ́ ń fà sí mi. Á pàdé pẹ̀lú ọlọ́ àfáà ló sì dá láàrin àwa pẹ̀lú yín. Ìdìbò rẹ̀ sọ̀rọ̀. Àwọn sọ̀rọ̀ láàyè.